Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Happy birthday to you, long life and prosperity. Lókè ìṣàkóso bàbá ọkọ. Àlàáfíà. Ìrọ̀rùn lè bàjẹ́. Jẹ́ fún ẹ̀ kálá òṣèlú. Ẹ̀jẹ̀ tó dé ìlú wa, ọ̀dọ́dún mi kò lè búyọ̀. Ọ̀dọ́dún làwọn olóògbé. Ọdọọdún làwọn àìsà. Ọdọọdún làwọn ìbáàgì lórí àṣà òwò àlọ́ orí ìbátan ìṣẹ̀lẹ̀. Àlọ́ ní lápá ìwé. Àjẹbọ́rí ẹni gbogbo ọ̀dọ́lọ́jà àlọ́ orí ìbátan ìṣẹ̀lẹ̀. Ọlọ́run bá fi àtúrò bàbá oko. Àlàó ní kàdó ìṣẹ̀lẹ̀. Báwo akẹ́kọ̀ọ́ ṣáláàjì àmì òun àlọ́ orí ìdájọ́ òye bàbá oko. Àlàáfíà ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀kọ̀ òkòkò. Ẹ̀yẹ́ tọ́jú ẹbí ara ìwà tó ṣẹ́kọ̀. Ọwọ́ ẹgbẹ́! Ọwọ́ ẹgbẹ́!
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Ní ìrọ̀lẹ́sẹ̀. Súlẹ̀ máa ń ṣe ní ìrọ̀lẹ́. Ṣe ṣe ní ṣe ní ìlà. Jẹ́wọ́ orúkọ. Súlẹ̀ máa ṣe. Súlẹ̀ máa ń ṣe ní ìrọ̀lẹ́. Ilé jòkó, àyà nọ́mbà 2. Ẹ̀ tí wọ́n lẹ̀. Àyìnbá Kísọ́yà, ojú ṣe ní lẹ́ńsí olóòrè, ọjọ́ tí alágẹ̀rẹ̀, mo ń kí kòkó yọ ọ̀nà ńgbà tí ó bá ṣe. Wọ́n ní ó ṣe ṣe ọmọ wọn ṣe ní ọ̀gá. Sílé máa ń ṣe ní òun. Múyẹ́, múyẹ́, ó ti ṣe mí, ó ti ṣe mí, bó ṣe máa ṣe nìyẹn. Èèyàn ọ̀sẹ̀ ajé, ajé, ajé Ghana, ajé ní Nàìjíríà wọ́n ṣe. Olú ayé pé bísíǹsì lè máa wọ́n ṣe ní ọ̀. Olú ìṣúlò, ìṣúlò àwọn ṣe ní. Olórí ìṣúlò, ìṣúlò máa ń tó. Súlẹ̀ ilé ìlàsàn. Èmi lè mi mọ́ eléyìí à. Súlẹ̀, èmi lè mi mọ́ eléyìí. Ẹ ṣe ṣe ti níṣẹ́ wá kò ní. Olórí ìṣúlẹ̀, ìṣúlẹ̀ máa ń tó. Ẹyọ jòkó tọ́lá o, ẹ̀yà súlẹ̀ ká tó lọ. Àyà nọ́mbà 2 mò ń jó, ó ṣe. Gbogbo lọ́ńdọ̀ wa, ṣàkópa wọn. Ṣàkọsí wọn ló ṣe. Ṣàkọsí wọn jọ. Ẹ̀yà jòkó, àyà nọ́mbà 2 kúnlé. Àtọ̀dádà, sórí mi ló kó o sí. Ẹgbẹ́ látọ̀dá ojú ẹ̀dá. Ẹ̀yin ọmọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ à. Ẹjẹ́ àríkú bẹ́ẹ̀ ti èwo làwọn onífìlà yìí. Ọgbẹ́ni kó bẹ́ẹ̀ làwọn orílẹ̀. Kó bẹ́ẹ̀. Kúlẹ̀ ti ṣe ní kó o sí. Wáyà nọ́mbà 2 oṣù. Ṣe mí. Ọlọ́wọ́ ìdákọ̀ ìgbẹ́ wọn ọgọ́ ní ilẹ́gbẹ́ ṣe ń ṣe mí. Owó ìsọgbọ́dọ̀ kọ́ nǹkan wọn. Ó ní ilẹ́gbẹ́ ṣe àgbàgbà náà bàtà ní àgbàgbà náà bá àgbà ní ọ̀sán. Ìgbà jẹ́ kí ìgbà mọ́lẹ̀ dàgbà sáré o. Ìlẹ́sìn mọ́ ṣe ní bàbá ọkọ̀ bàbá ìyàwó ló kí bàbá mọ́fì ló ṣe é. Àwọn ọmọ tí Mùsùlùmí mi nọ́mbà wà. Àyìndé Adé ọ̀gbà kí sọ́yà. Díẹ̀ MTN ló ṣe.
Èsẹ̀ tó bá ní mọ́ṣọ̀, èèyàn bá kọ̀.
Ìrọ̀kùn yọ̀dọ̀ ọ̀gá ọgbọ́n MTN FB bóyá ọ̀yá bàbá síra ó pọ̀. Ta ló sọ pé kò gbọ́ wọ̀ ṣe? Èèyàn bá sí. Lélelele bá sí. Ṣé bá sí? Bá sí. Ògùn ayélujára bá sí. Sixty one million. Ẹ ṣe ẹ̀yin tí mo jí Adédèjì, ìyàwó Aláàjì, ìyá lóde òjò ọ̀ṣọ́. Ó ṣe ìṣìkà ọ̀rọ̀ ìyá bá ṣe wá ọ̀gá ọ̀gá. Àròwé ìṣèjọ ìfàṣọ. Àyèdè fídíò. Àyèdè pẹ̀lú. Àròwé ìṣèjọ ìfàṣọ. Ilẹ̀ àròwé tó ṣe bá ọ̀nà o. Ọlọ́ṣẹ́yìn tó ṣe ní àlàyé. Àwòláyé pé àwọn onífàṣọ. Ìgbìyànjú Lẹ́kí kọ́ ní ẹ̀ṣẹ̀ ìyá dé sọ fún ọ̀rọ̀ ṣe. Àròwé tó ń ṣe. Wàá ti wá pé pé ń pẹ́ bẹ́rẹ̀ òun gbogbo. Wàá ti wá pé ìbílẹ̀ wá jọ̀wọ́, èrò jí wọ́n ṣe ń gbọ́, ìbílẹ̀ wá yìí wọ́n ọkàn ló wá jí wọ́n ra.
IRT àpè SARS tẹ̀lé. Ó ti wà ní Dágòdò alábàákì. Ẹ̀ sọ̀nà bí akí àbákí ìyá o. Ilẹ̀ ṣúgà náà ò jẹ́ náírà ló bá tán. Ló bá tán. Wà tí wọ́n tó pé ń gbọ́dọ̀ náà ò gbọ́dọ̀. Ilẹ̀ ṣúgà.
Dayọ̀ Amusa òkè ló wà. Ó wálẹ̀.
Wà tí wọ́n gbọ́. Owó jẹ́nẹ́rà, owó jẹ́nẹ́rà ló bá tán. Oṣù ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Wà tí wọ́n gbọ́. Wà tí wọ́n gbọ́ pé bàbá yàwó ló kí. Wà tí wọ́n gbọ́. Wà tí wọ́n gbọ́ pé bàbá yàwó ló kí. Bóyá ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Abákì, aṣọ́mọ̀ ọjọ́. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá ṣe. Ee, abẹ́sẹ̀ ti lè rò.
Àbùdá Èkó.
Ọ̀rọ̀ wa máa tún mọ̀ ṣe o. Ẹ̀yà àbúrò rẹ̀ bá ṣe.
Owó ṣe ọ̀gá.
Ìlú mẹ́fẹ́ lè wọ̀ ṣe o. Ramatu, behind every successful man, there must be a woman.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.